Eléyìí tí ẹ bá rí any pastor kan, tí ẹ bá rí envelope kan tó bá kọ any other pastor sí ibi, is a counterfeit.
Pé tí í ṣe bàbá Ọ̀ṣọ́fà.
Kì í ṣe counterfeit. Pera wọn ní pastor nítòótọ́, ọ̀pọ̀ àwọn èèyàn ló ń pera wọn ní pastor, but the only representative nísẹ̀lẹ̀ àwọn rèé. Tí a bá wọ́n bá yẹ rí pé CCC International Headquarter representative àwọn rèé: Most Superior Evangelist Ajose, Most Superior Evangelist Ajao, Most Superior Evangelist J.O. Núnáyàn. Gbogbo ẹnikẹ́ni tí kò bá ti lè forí balẹ̀ níbẹ̀, níbi tí wọ́n sin Ọ̀ṣọ́fà sí yẹn, tí kò bá ti lè forí balẹ̀ níbẹ̀, tó ń pèrè pásítọ̀, ebi ẹ̀ka kó pásítọ̀.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Àwọn kan máa kọrin wọ́n ní ọdún ìkórè, ọdún ìkórè dé. Mo rántí Ayéfẹ́lẹ́, òun ló kọrin náà. Ọ̀dà èyí ni mo fi kí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé lọ́ọ̀dẹ̀ yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú wòlíì Ìgbókọ̀yí, mo kì í sà.
Ẹ kúrọ̀lẹ́, a kú dédé àkókò yìí.
Ẹ ṣeun.
Àánú Ọlọ́run á máa fọhùn láyé wa o.
Àmín. Tọ́ ẹ ṣeun. Wọ́n máa ń sọ wípé, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ ìkórè. Wọ́n máa ń sọ pé ìkórè, ìkórè, ìkórè. Kí ni ìkórè túmọ̀ sí? Kí ni Bíbélì sọ ń pẹ̀?
Hallelujah.
Hallelujah.
Gbogbo wa la mọ Ọlọ́run, àbẹ́yàn mọ Ọlọ́run.
Ah, ó ṣe pàtàkì.
Ọlọ́run dẹ̀ sọ fún wa nínú orí Dáfídì 100, torí àwọn tó hàn gbọ́ yóò bá dáadáa, Psalm 100. Ó ní ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo, ẹ fi ayọ̀ sí Olúwa. Ó ní ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin tí ọpẹ́, tí ẹ̀yin àti kí ló pè?
Tí ọpẹ́.
Tí ẹ̀yin tí ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin tí ìyìn. Ó ní ẹ máa dúpẹ́ fún un. Ó nítorí Olúwa pọ̀ lóore, àánú rẹ̀ kò ní pẹ̀kun, àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Ìkórè nínú ìjọ mímọ́ Celestial Church of Christ táwa ti ń sìn, Ọlọ́run pa á láṣẹ fún wa ni, ọ̀ranyàn ni.
Pé ẹ gbọ́dọ̀ ṣèkórè.
Hallelujah. Ẹ̀ẹ̀mẹ́ta ló pè gùn pàápàá.
Ẹ̀ẹ̀mẹ́ta.
Ẹ̀ẹ̀mẹ́ta ni.
Ṣé lọ́dún?
Lọ́dún, láàrin ọdún, láti January to December. Ẹ̀ẹ̀mẹ́ta ni. Ṣé ká yànnà náà?
Ọ̀yá, ẹ ṣì ká wò.
Ẹ̀ẹ̀mẹ́ta tí Ọlọ́run sọ pé káwa ìjọ mímọ́, mi ò mọ ti denomination mi o, but Celestial Church of Christ worldwide. Ẹ̀ẹ̀mẹ́ta tí Ọlọ́run ní ká bá òun pàdé rèé. Ó ní gbogbo ohun tá a bá ń ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún títí di ìparí ọdún, èrè tá a bá jẹ níbẹ̀, ó ní ká gbé wá síwájú òun, ká dúpẹ́ fún òun. Òun ni ìkórè tọmọdé àti ìkórè àgbà tá a máa ń kọ́kọ́ ṣe. Àkọ́kọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì tí Ọlọ́run sọ pé ká tún wá síwájú òun láti wá dúpẹ́ tó tún fara jọmọ́ ìkórè, òun ni ìgbà Easter tá a máa ṣe ní April, May, June, A máa ń celebrate ìyá wa Holy Mary. Oṣù tá a fẹ́ mú yìí ń sìn, early July, a máa ṣe Holy Mary Day nínú ìjọ mímọ́. Bí èèyàn kan bá lóhun Kìrìsìtẹ́nì tí kò máa mẹni tí Holy Mary jẹ́, he is never a Christian.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Tálà ní tá à ń tẹ̀lé tàbí ń pera wa ní Kìrìsìtẹ́nì? Ṣé ṣèbí Jésù náà àbó yàtọ̀ ni?
Jésù ọmọlẹ́yìn Kristi.
Ọmọlẹ́yìn Kristi, ta ni ó ṣọlọ́kọ̀ Jésù wá sáyé?
Ìwé mímọ́ sọ pé Mary ni.
Maria ìyá mímọ́, ṣeré ní gbẹ́kẹ̀lé wa, ràn wá lọ́wọ́, dáàbò bò wá nítorí ògo rẹ̀. Òun ni àwa máa fi ń kọrin. Ìgbà kejì ni ẹ o. Ìgbà kẹta ẹ̀, òun lè máa ń rí wa tá a máa ń lọ sílùú Ìmẹ̀kọ ní December. Ẹgbà mẹ́ta tọ́lọ́run kàmọ́. Èyí tó wá jẹ́ kókó ẹ̀ ní ìkórè tá à ń sọ̀rọ̀ yìí lórí yìí. Ó ní ìjọ mímọ́ kan sọ wípé fẹ́ni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́ràn yóò rí iye ìjọ mímọ́. Ẹni tó bá gbàgbọ́ nìkan ṣo ni o. Kì í ṣe gbogbo àwọn tẹ́ ẹ̀ ń rí aṣọ funfun lọ́rùn ẹ̀ o ló lè rí ògo lò nínú ìjọ mímọ́ o. Bóyá ọ̀rọ̀ mi ò yé yín. Torí pé òfin àti ìlànà wà nínú ìjọ mímọ́. Nígbà táwa gba ìpè yìí, táwa lẹ́nu ẹ̀ yìí, àwọn màlẹ́kà tọ̀ mí wá ní wípé gbogbo ọdún tá a bá ń ṣe ìkórè, pé mo gbọ́dọ̀ make sure wípé à ń ta ẹ̀jẹ̀ ẹran sílẹ̀.
Ẹ̀jẹ̀ ẹran.
Bẹ́ẹ̀ ni, ìrúbọ ni, ìrúbọ ni nínú ìjọ mímọ́. Ẹ bi mí pé báwo ló ṣe jẹ́?
Ẹ ṣàlàyé.
Hallelujah. Ọlọ́run fún Abrahamu lọ́mọ kan ṣoṣo tí ń ṣe Isaac. Ó fi dán ìgbàgbọ́ ẹ̀ wò at the end of the day yìí pé ọmọ kan ṣe tó ń fún ẹ yìí, tó jẹ́ ọmọ ìdùnnú fún ẹ yìí, ọmọ yẹn gangan ló máa fi ṣèrúbọ fún mi. Abrahamu gbàgbọ́, ó mọ̀ lọ́kàn rẹ̀ pé Ọlọ́run ló fún mi, òun náà ló fẹ́ gba nǹkan yẹn padà. Tó bá jẹ́ èmi àti ẹ̀yin láyé ìsìn yìí, ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀ fún yín kẹtẹ̀lé?
Ó lè díẹ̀.
Ó lè díẹ̀. Ṣùgbọ́n orin tí mo kọ lẹ́ẹ̀kan yẹn pé fún ẹni tó bá gbàgbọ́ tó ṣègbọràn nínú ìjọ mímọ́, á rí iye náà. Ẹ rí wípé ìwé mú fi yára wípé Ọlọ́run fi àgbò rọ́pò ọmọ yẹn fún un. Láti ọdún yẹn lọ́hùn-ún làwa ti ń ṣe nínú ìjọ mímọ́.
Ṣé ẹran àgbò lẹ wá máa ń ta sílẹ̀?
Ọlọ́run pèsè fún àwa ju ẹran àgbò lọ. Ẹni tí agbára ò bá gbé ju màálù yẹn. Èmi personally mo ní ìgbàgbọ́ wípé ẹ̀jẹ̀ ta ta sílẹ̀ yẹn, oṣó kan ò lè ta ẹ̀jẹ̀ wa sílẹ̀ mọ́, àjẹ́ ayé kan lè ta ẹ̀jẹ̀ wa sílẹ̀ mọ́. Òun mo ṣe kọ́kọ́ kọ́ nìyẹn pé fún ẹni tó bá gbàgbọ́ tó ṣègbọràn ló máa rí ìyè nínú ìjọ mímọ́. Ó ní ìtumọ̀ ńlá. Ìkórè yẹn wá dálé lórí wípé gbogbo ohun tó ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún last year tó fi parí December yẹn, báwo lọ́lọ́run ṣe ṣe fún ẹ tó? Mú ọpẹ́ ẹ̀tọ́ mi wá, mo ṣe kọ́kọ́ ka Psalm 100 yẹn fún yín. Mú ọpẹ́ yẹn tọ̀ mí wá ní òpin ọdún. Òun lẹ́yìn pé tá a bá bẹ̀rẹ̀ ìkórè ọmọdé náà máa kọ́kọ́ ṣe ní first week in June, wípé ọmọ mi ò rẹ̀ dànù, àwọn ọmọ mi ò yọ dànù bí ọmọ wọ̀, mo tún kó ọ wá síwájú Ọlọ́run lọ́dún yìí. A fi ń sọ fún Ọlọ́run pé jẹ́ kí n tún lè kó wọn wá lọ́dún tó ń bọ̀ wá fi ṣọpẹ́ níwájú ẹ̀.
Ó dà, mo wá rí ìwé kan bí mo ṣe ń wọlé. Ìwé yẹn ó ń sọ̀rọ̀ nípa ìkórè àgbà. Ìkórè àgbà. Ìkórè àgbà yẹn, ẹ dẹ̀ ti mẹ́nu bà ohun tó jọ nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣàlàyé. Ṣé ẹ lè ṣàlàyé púpọ̀ síwájú lórí ẹ̀?
Mo ti sọ fún yín, mo ní ìkórè pín sọ́nà méjì. Ìkórè ọmọdé wà, ìkórè àgbà wà. Ìkórè ọmọdé in Celestial Church of Christ, ẹ̀kan ṣe la máa ń ṣe worldwide. That is first week in June of every year. Tàfi máa lọ ń kó àwọn ọmọ wa Tàbí wọ́n dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run dá ọmọ wa sí, ọmọ wa ò kú mọ́ wa lójú, àfọwọ́ wa gbá àwọn ọmọ yìí sí. Ọlọ́run sọ, Jésù pàápàá sọ pé òun fẹ́ àwọn ọmọ kéékèèké yìí. Àwọn máa ń kọrin kan, a ní Jésù fẹ́ràn àwọn ọmọdé, ó gbé wọn sápá ọ̀tún, ó súre fún wọn, ó wí pé ẹ jẹ́ kí wọ́n wọ́dọ̀ mi. Àwọn ọmọ kéékèèké nìyẹn o. Jésù fẹ́ràn àwọn ọmọdé gidi gan. Ìdí èyí la ṣe máa ń kó wọn papọ̀ lẹ́ẹ̀kan ṣo lọ́dún láti wá fi wọ́n hàn Ọlọ́run wípé àwọn ọmọ wa yè, wọn ò kú mọ́ wa lójú. Ọdún tó ń bọ̀, jẹ́ ká tún lè kó wọn wá. Òun la máa ń ṣe ní once in a year, which is first Sunday in June. Tí a gbà ní Celestial Church of Christ, irú ilé tẹ́lẹ̀ rí ìwé ẹ̀ yẹn, òun ni àwa tún fẹ́ ṣe ní ọdún yìí. Ìkórè àgbà wa tí ọdún yìí nìyẹn. Màlẹ́kà ti sọ wípé ká má ka ọdún lórí ìjọ ta wà yìí. Tẹ́ bá wo àwọn envelopes míì, ẹ máa rí wọ́n fẹ́ ṣe ìkórè 15 years, 20 years, 30 years, ó ní 50 years wà ó nínú àwọn ìkórè àgbà tá à ń ṣe káàkiri yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé èyí tí àwa náà fẹ́ ṣe ní ọdún yìí lórí òkè yìí, ó ti lé lọ́mọ ọdún 25, which is 25 years. Ilé ìta fẹ́ ṣe ní ọdún yìí, àwa àgbà, ìkórè àgbà, àwa fi ń sọ fún Ọlọ́run wípé Ọlọ́run pèsè fún mi ju tọdún tó kọjá lọ, jẹ́ kí n lọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló mọ̀.
Ṣé yẹn ní àǹfààní kan tó ń ṣe?
Hallelujah. Ọlọ́run fún ẹ ní nǹkan. Kódà nísìnyí, bẹ́ẹ̀ ti wá sí ọ̀dọ̀ mi lónìí yìí sìn, ẹ wá fún mi ní ₦1,000. Dádì, ẹ gba 1,000 yìí o. Ó wá di lọ́la, àjọ ríra mi ti wá sọ pé, "Ah, Mr. Fásùgbà, ẹ ṣeun àná, mo dúpẹ́ lọ́wọ́ yín o, Ọlọ́run á máa pèsè fún yín." Mi ò sọ bẹ́ẹ̀. Ó tún di ní ẹ tún ní mi ní next week, "Ah, olùṣọ́ mi leléyìí, wòlíì mi leléyìí, dáàdì, ẹ tún gba ₦1,000." Àtúnríra, mi ò tún dúpẹ́. Hallelujah. Tó bá máa di next time bí ẹlẹ́ẹ̀kẹrin, àṣẹ tó máa fún mi. Ẹni aláìmoore lẹ́lẹ́yìí, aláìmoore ni bàbá yìí kọ́ lẹ́ máa sọ ní. Ọlọ́run sọ nínú Exodus orí 20, ó ní Ọlọ́run owú ni mí. Ọlọ́run ń jowú gan o. Ó ní Ọlọ́run owú ni mí, ó confirm ẹ̀ automatically. If you don't give to God, you can never receive from God. Ìtumọ̀ ìkórè àgbà yẹn nìyẹn. Ọlọ́run fẹ́ mọ bí o ṣe jẹ́ ẹni tó mọ oore tó níwájú òun. Ṣé kí n sọ kí n kàn fún yín sà? Ìkórè tá a fẹ́ ṣe lọ́dún yìí, a máa ṣe ní July 21st, third Sunday in July la máa ṣe. Tá a bá ṣe ń parí ìkórè yẹn, owó ìkórè 2025, mo ti bẹ̀rẹ̀ sí ní dájọ́ ẹ̀ sílẹ̀.
Pé ẹ mọ ẹ̀yin gan fúnra yín máa ń dira yín tán ni.
Hallelujah. Nígbà tí mo mọ ohun tí Ọlọ́run ń ṣe fún mi, mo ka ohun tí ó sọ fún mi nínú Psalm 100 yẹn pé kí n wá sẹ́nu ọ̀nà ohun tí èmi àti ọpẹ́ àti sí àgbàlá òun tí ẹni tí àgbàlá ẹ̀mẹ́ mọ wà yìí. Látọdún tí mo dẹ̀ ti ń ṣe fi gbogbo ara ṣe, tí n bá ná 200,000 sínú ìkórè sá, Ọlọ́run gbọ́dọ̀ fi fún mi ní 2 million. No, tó bá sọ ohun tọ́lọ́run ṣe fún ẹ, wọ́n máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ kẹ̀dé àwọn kan rèé, bí ìkórè ṣe dé yìí àti ná 1,000 sínú ìkórè, ó máa ní wọn lára. Bíbélì sọ, ó ní àwọn kan ń fúnká, wọ́n dìgbà, àwọn kan ń ṣọwọ́ kúdúrú. Kí ló sọ? Ó ní kìkì sí àìní ni. Ìtumọ̀ ìkórè nìyẹn. Fi ẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run, kọ́lọ́run bá lè ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìtumọ̀ ìkórè nìyẹn.
Ó dà, ẹ nígbà ìkórè tẹ́ wá ń sọ yìí, ẹ mọ̀ pé wọ́n máa ń pe kinní kan ní àkórí.
Àkórí, yes.
Ṣó lá àkórí kankan wà fún?
Àkórí wà. Ìwé tẹ́lẹ̀ bí yẹn, tẹ́ bá wo iwájú ẹ̀ yìí, òun náà wájú ẹ̀ pé oore gbáǹkàngbì.
Oore.
Òun làkórí ẹ̀.
Ó Làkórí tọdún yìí, oore gbáǹkọ́gbì. Àwa wò pé ní last year, nígbà tá a lọ ṣe, tá a lọ farahàn níwájú Ọlọ́run nígbà ìkẹta ní December nílùú Ìmẹ̀kọ, ó ní ohun tá a máa ń bá Ọlọ́run sọ, ó ní ohun tá a máa ń béèrè lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú májẹ̀mú pé ohun tó ṣe fún mi ní 2023, tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi ní 2024, èmi náà ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ilé mọ́ ẹ Ọlọ́run. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
Nígbà tá a dé láti Ìmẹ̀kọ ní December, Ọlọ́run ò jẹ́ ká wọ kò jẹ́ ká wọ January 20, 2024 kó ló bẹ̀rẹ̀ sí ní ṣèyanu ẹ̀. Títí di wákàtí ọ̀wọ̀ tí mo fi ń bá yín sọ̀rọ̀ lọ́lọ́run ń ṣe oore ẹ̀. Òun la fi wò títí pé oore ìkórè ọdún yìí, àkórí ẹ̀ ní oore gbàǹkangbì.
Gbàǹkọ̀gbì.
Ohun tí a ò rí rí, Ọlọ́run ṣe fún wa lọ́dún yìí.
Ó dà, láwọn àsìkò tí ìkórè bá ń lọ lọ́wọ́, ìyẹn ìkórè àgbà, ṣé mọ̀ pé àwọn èèyàn kan wà tí wọ́n máa ń wá sírú ibẹ̀ nírú àwọn ọjọ́ bẹ́ẹ̀, wọ́n sì máa ń sọ pé àwọn kan wà, wọ́n á ní oníwàásù ọjọ́ náà. Ta ń lo oníwàásù ọjọ́ náà? Torí àbíjó nìkan náà àwọn èèyàn kàn jó?
Hallelujah. A máa gbọ́rọ̀ Ọlọ́run ní Celestial Church of Christ. Kò sí envelope àtẹ́bá wò ó, oníwàásù ọjọ́ ìkórè, gbogbo ìkórè pátá, oníwàásù ọjọ́ yẹn ni pastor Celestial worldwide.
Kí lorúkọ ẹ̀ nínú?
Òun lẹ̀ ń wò níbí yìí, ó rè Saint Reverend Pastor SBJ Ọ̀ṣọ́fà, prophet, pastor and founder CCC worldwide. Pastor kan ṣo tó wà ń sẹ̀lẹ̀ nìyẹn.
Pé àwọn ní òwà wá?
Pastor ti sùn.
Torí ibi tí mò ń lọ, bí mo fẹ́ mú béèrè mi wá náà nìyẹn.
Hallelujah. Pastor ti sùn, àwọn kì í kú sẹ̀lẹ̀.
Pé wọ́n ti sùn.
Wọ́n ti sùn.
Ṣé ẹni tó wá sùn ló máa wá?
Wọ́n máa ní pastor representative máa wà. Pastor representative, wọ́n máa rán wá láti headquarter. Ṣebí pastor representative tá à ń sọ yẹn, òun ló máa rọ́pò. Tẹ́ bá wọrí òkè yìí, ẹ rí i pé a ní Reverend A.A. Bada, àwọn náà ti sùn. Tẹ́ bá tún wọrí, ẹ rí His Eminence EMF Ọ̀ṣọ́fà, Eminence Emmanuel Mobiyina Friday Ọ̀ṣọ́fà is the present pastor now. Is the present pastor, òun ló wà lórí seat now. This is the founder.
Tí wọ́n jẹ́ ọmọ
Ọmọ bàbá Ọ̀ṣọ́fà. Òun ló wà lórí seat ńsìn tó wà ní ìlú Ìmẹ̀kọ. Tẹ́ ẹ̀ bá rí Ìmẹ̀kọ, ẹ máa rí ní Kétu. Ṣó ti yé yín?
Àgbọ́yé.
Yàtọ̀ sí eléyìí, tí ẹ bá rí any pastor kan, tí ẹ bá rí envelope kan tó bá kọ any other pastor sí ibi, is a counterfeit.
Pé tí í ṣe bàbá Ọ̀ṣọ́fà.
Kì í ṣe counterfeit.
Orí tẹlifíṣàn lẹ ti ń sọ yìí.
Hallelujah. Prophet Dr. Igbókọ̀ Ìkẹ́mi Olúwafẹ́mi, it's my name. Torí wípé ọ̀pọ̀ máa ń pera wọn ní pastor nítòótọ́, ọ̀pọ̀ àwọn èèyàn ló ń pera wọn ní pastor, but the only representative nísẹ̀lẹ̀ àwọn rèé. Tí a bá wọ́n bá yẹ rí pé CCC International Headquarter representative àwọn rèé: Most Superior Evangelist Ajose, Most Superior Evangelist Ajao, Most Superior Evangelist J.O. Núnáyàn. Ibi tí ẹ bá ti ní rí Pastor His Eminence EMF Ọ̀ṣọ́fà, tí kò bá lè lọ, àwọn wọ̀nyí ló máa rán lọ síbẹ̀. Àwọn representative lélẹ́yìí. Ọ̀pọ̀ pàrédé ara ẹ̀ bóun ní pastor, 100 èèyàn lè pẹ́ra ẹ̀ ní pastor.
Ṣé n tẹ́ wá ń sọ báyìí ni wípé tán bá rí ìjọ Sẹ̀lẹ́ kan tí wọ́n fẹ́ ṣe ìkórè àgbà, tí wọ́n wá fi orúkọ bàbá Ọ̀ṣọ́fà sí, wípé ayédèrú, àbí kò yé mi?
Hallelujah.
Ayédèrú lẹ́ ń sọ pé ó
Wọ́n máa fi bàbá Ọ̀ṣọ́fà sí. Wọ́n á fi bàbá Ọ̀ṣọ́fà sí, but instead kẹrí His Eminence EM Ọ̀ṣọ́fà yìí, ẹlòmíì lè máa rí mbẹ̀. Ìdí tẹ́mi tàbí ń sọ bẹ́ẹ̀ ni wípé, ṣé ẹ rí ìlú Ìmẹ̀kọ, gbogbo ẹnikẹ́ni tí kò bá ti lè forí balẹ̀ níbẹ̀, níbi tí wọ́n sin Ọ̀ṣọ́fà sí yẹn, tí kò bá ti lè forí balẹ̀ níbẹ̀, tó ń pèrè ẹ̀ pásítọ̀, ebi ò kákó pásítọ̀.
Ẹ jẹ́ n tún màá tún béèrè mi níbi tí His Eminence EMF Ọ̀ṣọ́fà tẹ́ ní àwọn kan tí wọ́n bá ti fi síbẹ̀ Ẹni orúkọ míì ni wọ́n fi síbẹ̀.
Ẹ máa lórúkọ mi bẹ̀, ó pọ̀.
Orúkọ míì yẹn, ẹ lè dárúkọ ẹ̀?
Mi ò mọ̀, mi ìdẹ̀fẹ́ mọ̀ sà. Mi ò mọ̀, mi ìdẹ̀fẹ́ mọ̀ wọ́n. Kí ni mo sọ fún yín?
Ẹlẹ́ẹ̀mọ́ ẹ̀dẹ̀fẹ́.
Mi ò dẹ̀ fẹ́ mọ̀ wọ́n, mi ò dẹ̀ ní mọ̀ wọ́n tí ayé máa ń jẹ́ ayé. Because Emmanuel Mobiyina Friday Ọ̀ṣọ́fà, òun ni ẹ̀mí Ọlọ́run yàn sórí síìtì ẹ̀.
Báwo lẹ́yìn ṣe mọ̀ bẹ́ẹ̀?
Hallelujah. Ìrírí tẹ̀lé mi yìí, ẹ̀ ń wò mí pé ànáná bí mi sínú ìṣẹ̀lẹ̀. Ẹ lọ calculate 1972 sígbà táwa yìí, 1972 till date, mi ò kì í ṣe kókó nínú ìjọ mímọ́. Ìdí yẹn lẹ ti rí orúkọ yìí ní ibi. Gbogbo wa ní ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni tí kò àti lè forí balẹ̀ nílùú Ìmẹ̀kọ, counterfeit ṣẹlẹ̀ ni. Ibi tí mo lọ gángan nìyẹn.
Tọ́ Ọ̀rọ̀ rí o.
Ibi tí mo lọ gángan nìyẹn. So àwọn ohun gangan ni ẹni náà, Pásítọ̀ EMF Ọ̀ṣọ́fà, òun ni pásítọ̀ tó máa fẹ́ wá, tó máa wá wàásù, ṣùgbọ́n wọn ò lè wá. Wọ́n máa rán representative wá. Àwa máa ń pè ní officiator nínú ìjọ mímọ́. Officiator àwọn represent pastor ní ọjọ́ yẹn. Kò dẹ̀ sí pastor míì tó fẹ́ represent ju Emmanuel Mobiyina Friday Ọ̀ṣọ́fà. Any other one is a counterfeit.
Tọ́ ó dà, ọjọ́ wo lẹ́ẹ̀kan sí ni ìkórè àgbà yẹn? Ẹ tún sọ.
Èkó dàgbà máa wáyé ní July 20, Sunday 21 July 2024, but program kan máa wáyé kó tó tó ọjọ́ yẹn.
Mo ń wo nǹkan kankan lára páálí yìí, wọ́n pè ní Amisa program. Lóòótọ́ mo ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún yín rí, ẹ sì sọ díẹ̀ nípa ẹ̀ nígbà náà, ṣùgbọ́n màá fẹ́ kẹ́ ẹ tún ṣàlàyé àmísà. Kí làmísà?
Hallelujah. Ṣe rí ọ̀rọ̀ àmísà yìí, ó dàbí pé kò fẹ́ fi bẹ́ẹ̀ yí àwọn èèyàn. Matthew chapter 7 verse 7, ó ní béèrè, a ó fi fún wọn, kùnkùn, a ó ṣí sílẹ̀. Wọ́n ní kó wá kiri, ó ní ìwọ yóò rí. Ṣe rí àmísà tẹ́ ẹ̀ ń rí ta fẹ́ ṣe ní Friday 19th yìí, it's a special day, sir. That particular day, Friday, It's a special day tí Ọlọ́run dídí yà sí ọ̀tọ̀ fún wa lórí òkè yìí láti ṣẹ́ ogun ayé àwọn ènìyàn.
Pé àkànṣe ọjọ́ ni. Bíi báwo?
Hallelujah. Tí a bá lọ sínú, ẹ jẹ́ ká sáré wo ìwé Ọlọ́run kan. Ó sọ nínú Psalm 3 verse 1, ó ní, Olúwa, àwọn tí ń yọ mí ní ẹnu ti ń pọ̀ tó yìí. Àwọn tó wà nínú ogun ayé nìyẹn o. Wọ́n á máa wò pé ṣé mo lọ́lọ́run ṣá, ogun ṣe pọ̀ tó fún mi báyìí ṣá. Hallelujah. Ó wá sọ síwájú, ó ní ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó dìde sí mi, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ń wí ní ti ọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Ọlọ́run. Tí ìrànlọ́wọ́ dẹ̀ wà, tí ìrànlọ́wọ́ dẹ̀ wà, ṣùgbọ́n ọ̀nà tó dí mọ́ wọn, wọn ò mọ bí ọ̀nà tí ọ̀nà yẹn gbà dí mọ́ àwọn. Ètò àmísà tá à ń gbé kalẹ̀ yìí kì í ṣe fún ènìyàn kan ṣoṣo.
Pé kì í ṣe fẹ́nìkan.
Kì í ṣe fún èèyàn kan ṣoṣo.
Àwọn wo gangan ló wá kàn?
Fún àwọn tó wà nínú ìṣòro. Torí Ọlọ́run sọ fún mi nínú Isaiah 60, ó ní kí n dìde tan ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ dé. Isaiah 60 wọ́n sọ pé ó ní ẹ̀mí Olúwa Jehovah gẹ́gẹ́ bí wọlé ń bẹ lára rẹ láti tú àwọn tó wà nínú ìdè àtàwọn tó wà nínú ìgbèkùn táyé ti dè ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀, láti tú wọn sílẹ̀ nínú ìgbèkùn yẹn. Ọ̀pọ̀ wà nínú ìgbèkùn nínú ayé yìí tó jẹ́ pé ìpasẹ̀ ìrìn àmísà yìí ló sọ wọ́n sínú ìgbèkùn ayé. Bẹ́ẹ̀ ni sà, nípasẹ̀ ìrìn àjò yìí ló sọ wọ́n sínú ìgbèkùn ayé. Màá yọ̀rọ̀ náà fún yín. Ṣe rí ètò àmísà, bí èèyàn kan bá ń wọ mọ́tò mi báyìí, tó bá lóun ń lọ sí títì yẹn tàbí ó ń lọ sí bí ìsàlẹ̀ gbèyìn, ṣé ó lè fẹsẹ̀ rìn? Tí ó bá wọ mọ́tò, Aago ọ̀kadà.
Aago ọ̀kadà.
Hallelujah.
Ṣé rí àwọn tó ṣe ọlọ́pọ̀ wá wá sí ayé yìí, bí ìyá, bí bàbá, hallelujah.
Àgbọ́yé.
Tí ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí kò rí tí wọ́n rò, ó ń ba ayé wọn jẹ́ ni. Tó máa ti sùn. Tí òbí èèyàn bá ti sùn, mo sọ pé àkì ń kú ìṣẹ̀lẹ̀. Ìyá tó bí ẹni o, bàbá tó bí ẹni o, tó bá ti fi ayé yìí sílẹ̀, tó bá ti fi ilẹ̀ ṣaṣọ búra bí aṣọ, ìrìn àjò yẹn ti yí padà sí ayé tó wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló wà nínú ìgbèkùn tí wọn ò sí níbi tó tọ́. Ọ̀pọ̀ wà níhòòhò, àfẹni tí a bá ṣí lójú ẹ̀mí. Àìmọye àwọn tá a máa jókòó sọ́nà fún, tá a máa rí wípé ìrìn àjò tó wà nínú ẹ̀, tẹ́ mọ̀ pé ìrìn àjò àmísà yìí ó ń disturb ọ̀pọ̀lọpọ̀ míì kó má ronú ní. Ó ń disturb ọ̀pọ̀lọpọ̀ míì tó yẹ pé kó má ríṣẹ́ ṣe. Ó ń disturb ọ̀pọ̀lọpọ̀ míì tó máa níṣẹ́ lọ́wọ́ pàápàá tíṣẹ́ ìgan tó máa dojúrú. Ó ń disturb ọ̀pọ̀lọpọ̀ míì tí ò ní rá láàánú. Ó ń disturb ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé ọkọ máa ti lè jáde kúrò nínú ilé. Many ways ló fi máa ń da ìrìn àjò èèyàn rú, tó jẹ́ pé nígbà tí ẹ̀mí Ọlọ́run bá tan ìmọ́lẹ̀ sínú ìrìn àjò ẹ̀mí, ẹ̀mí Ọlọ́run máa tú àṣírí yẹn pé àwọn òbí tó ṣe ọlọ́pọ̀ ẹ̀wà sí ayé wọn ò sí níbi ìgbádùn.
Ẹ̀ kí ló wá ń fà á?
Ẹ̀mí òkùnkùn ni, ẹ̀mí òkùnkùn ni àti àyànmọ́. Lọ́lọ́run ṣe wá gbé ètò àmísà kalẹ̀ fún àwa nínú ìjọ mímọ́. Ọ̀pọ̀ òbí mi dẹ́ ti lè dá ẹ̀ṣẹ̀, ó lè ti dá ẹ̀ṣẹ̀ débi pé kò sí níbi ìsinmi rárá. Ó lè jẹ́ bàbá tó bíyàn wá sáyé, ó lè jẹ́ èèyàn. Ẹ rántí pé Ọlọ́run sọ nínú ìwé Ẹ́kísódù yìí pé wọ́n á bẹ́ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran ìkíní dé ìkẹta ìkẹrin. Ó wá sọ nísàlẹ̀ pé wọn á máa fi àánú wọn ẹgbẹ̀gbẹ̀rún àwọn tó fẹ́ òun, àwọn tó fẹ́ nìkan ṣo ni o, tí wọ́n ṣe kí ni, tí wọ́n pa òfin òun mọ́. Ẹgbọ́n náà, ta ló pa òfin mọ́? Tó Bíbélì sọ fún wa, ó ní táwọn bá jọ́rọ́ mi tóun bá ń sàmì ẹ̀ṣẹ̀ alẹ́ ní tó lè dúró. Bíbélì náà ló sọ, ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí tí kò wọ́n ṣe kí ni, wọn ò ní ìmọ̀. Ìmọ̀ Ọlọ́run yẹn lọ́lọ́run fún àwa nínú ìjọ mímọ́ pé tábàdàn tó wà nínú ìdààmú, ọ̀pọ̀ wà nínú ìdààmú ayé yìí. Oríṣiríṣi ìdààmú ló wà tó jẹ́ pé nípasẹ̀ ìrìn àjò àmísà yìí, òun ni ó fi máa ń tú àjàgà ayé ẹlòmíì, ló fi máa ń yọ ẹlòmíì kúrò nínú ìdè. Ṣùgbọ́n tí èèyàn bá ti dé ibi tí ilẹ̀ bá ti tẹ́jú, kò ní mọ̀ pé ayé pé méjì o, ayé pé gba. Àmísà yìí tá a bá fẹ́ ṣe é, tá a bá gbé program yẹn kalẹ̀ fún bàbá tàbí ìyá èèyàn, ọjọ́ tá a bá ṣe program yìí, tá a bá parí program yìí pé a bẹ̀rẹ̀ báyìí sí i, ọjọ́ tá a bá parí ẹ̀ nìyẹn gbọ́dọ̀ tó máa rí ìyípadà nínú ayé ẹ̀.
Irú àwọn ìyípadà wo?
Sí rere ni, láti aburú sí rere ni. Ó dà, ẹni tí ò ní aṣọ pé méjì tẹ́lẹ̀ tó dẹni tó rówó fi raṣọ méjì, mẹ́ta, mẹ́rin, márùn. Ẹni tí ò tó yẹ pé oúnjẹ ẹ̀kan ṣo ló ń jẹ lójúmọ́ tó padà ń jẹ oúnjẹ mẹ́ta, ṣé kò rí yí padà? Ẹni tó rìn káàkiri ayé tí ò rí aláàánú tó bẹ̀rẹ̀ sí ní rí aláàánú, ṣé kò rí yí padà? Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tó ṣe àmísà tó padà wá ríṣẹ́, ṣé kò rí aláàánú? Ẹni tẹ́ kọ́kọ́ orí ìkórìíra káàkiri ayé, hatred here and there, kò síbi tó dé báyìí, hatred ni. Ìrìn àjò yìí ti gba ibẹ̀ kó sí lára ẹran ìkórìíra ni. Láàárọ̀ ìsà mo jáde, mo fẹ́ lọ repo sínú mọ́tò mi. Mo ti gbé mọ́tò wọnú ilé epo yẹn, mo rí èèyàn kan tí mo mọ̀, mo wá park, mi kì í lọ sí ìdí pọ̀, wọ́n á park, wọ́n á jáde, mo lọ bá ẹni yẹn, àjọ ń kíra wa, àjọ ń sọ̀rọ̀. Ṣe bí pé èèyàn kan dẹ̀ ń bọ̀, ó mọ̀ mí, ó sọdá títì yẹn, bó ṣe dé ọ̀dọ̀ mi, ó kí mi. Ìmọ̀ Ọlọ́run ní kí n má gbà lọ́wọ́. Ìmọ̀ Ọlọ́run kí n má gbà ní ọwọ́, bóun fẹ́ fi nǹkan kan mọ̀ kí n súnmọ́. Nígbà tí máa súnmọ́, aṣọ wà ní ọrùn ẹ̀sà, ṣùgbọ́n ìhòòhò ló wà. Òun rí i pé òun wọ aṣọ sí ọrùn, ṣùgbọ́n màríkà fi mọ̀ pé ìhòòhò ló wà. Ódò tó jáde ní ara ẹ̀, ẹ mọ̀ pé wọ́n ti gbèrú látẹ̀yìn. Kí ni wọ́n ṣe sà? Wọ́n ti gbèrú Láti ẹ̀yìn. Mo sọ pé kó wá bá mi ní church. Ó ti débi kẹtó wá kẹyìn tó débi lẹ́kọ̀ọ́, ó ti débi, ó ti lọ. Ó ní àṣírí tí Ọlọ́run tú nípa ìrìnàjò ẹ̀. Ṣé ní ètò àmísà yìí, kò sẹ́ni tí kò lè ní, kò sẹ́ni tó lè jẹ́ pàtẹ́kà nínú ẹ̀. Tá a bá rí ẹni tó bá ń wò yí pé ah, ó dà pé èmi ni ọ̀rọ̀ yìí ń bá wí, torí oríṣiríṣi ọ̀nà lọ́nà ẹlòmíì ti dàrú tá ò lè mẹ́nu bà ń sìn yín. Ẹlòmíì á máa kò ní lè sọ síta pé ah, ogun báyìí ló bá òun fíra nínú ayé òun, tó dẹ̀ jẹ́ pé nípasẹ̀ ìrìn àjò àmísà yìí, ẹnikẹ́ni tó bá ti mọ̀ pé òun ò ní òbí mọ́ láyé, ìbàjẹ́ bàrà gbà ní òsì tàbí ìyá ní òsì, tó bá ṣe àmísà tọ́nà ẹ̀ bá ti dàrú, tó bá ń ṣe àmísà yìí, ṣe fẹ́ gbọ́sà àmísà tẹ́yìn wá ń wo ìkíṣí ọdún yìí nìkan o, every year ni o.
Ọdọọdún.
Every year ni. Ẹ jẹ́ kí n kàn pé lórúkọ kan, olùlànà ló ń jẹ́, olùlànà ló ń jẹ́. Gbogbo ọ̀nà tó bá dí bẹ́ẹ̀ ọba ń ṣe àmísà yìí every year, ọ̀nà ẹ̀ máa là ní. Torí pé lọ́jọ́ ta fẹ́ ṣe ìrìn àjò, ta fẹ́ rìn ìrìn àjò yìí gangan, àwọn tí orúkọ ẹ̀ bá wà níbẹ̀, àwọn tó ti sùn yẹn ni wọ́n máa forúkọ wọn ránṣẹ́ o. Àwọn tó ti sùn, bàbá ni ò sí mọ́, orúkọ wọn la máa gbà o. Ìyá ni ò sí mọ́, orúkọ wọn la máa gbà o. Àbí bàbá àti ìyá pàápàá ni ò sí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wà nínú ẹ̀wọ̀n ń sìn, nínú ọgbà ẹ̀wọ̀n tó yẹ pé irú nǹkan báyìí ló gbé wọn wọbẹ̀. Kì í ṣe àwọn ẹ̀wọ̀n ìdílé ṣe mẹ́wàá mọ́, tọ́lọ́run ti tú àṣírí ẹ̀ lé wa lọ́wọ́. Àìmọye irú ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tó bá irú orúkọ yẹn, tá a bá gba irú orúkọ yẹn, ara àwọn nǹkan tá a fẹ́ fi ṣe ètò àmísà yẹn, tá a bá ṣe, wọ́n máa bẹ̀rẹ̀ ọjọ́ yẹn gangan náà máa bẹ̀rẹ̀ sí rírì nípa sí rere pé ah, ṣé pé irú ogun báyìí ló bá mi ń fira. Ọ̀pọ̀ ń gbèrè kiri, ìyá gan ò sí láyé mọ́, bàbá tó bí ò sí láyé mọ́, tàbí bàbá ìtẹ̀lé ò sí láyé mọ́. And you say you are a graduate, wọ́n gbọ́ nǹkan báyìí rí. A ní kò síbi táwọn kọ̀wé síṣẹ́, wọn ò tẹ yẹ ìwé òun wò níbi tí wọ́n ti kọ́ kókó òun wá ṣiṣẹ́, àgbé tí wọ́n gbà síbi iṣẹ́ gan tó jẹ́ pé wọn rẹ̀ tí wọ́n kà sí lẹ́sẹ̀, mistake ẹ̀ náà kàn máa wá, wọ́n máa lè dànù ni. Contract ẹ̀ kan gbé fẹ́ lómi tó máa worth billions of euro, billions of dollars, wọ́n á gbé fò dá nípasẹ̀ ìrìn àjò yìí ni o. Wọ́n máa block ọ̀nà ẹ̀ ni, máa block ọ̀nà ẹ̀. Ṣùgbọ́n ní tó bá tètè sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ìwé Matthew 7:7 ṣe sọ pé ah, ogun ayé tèmi pọ̀, mo fẹ́ nípa nínú àmísà yìí, kò tí ì pẹ́ jù. Friday òun rèé rú àmì on the 19, ọjọ́ Jímọ̀ ló bọ́ sí wíìkì ìkórè gangan ni òun la fẹ́ ṣe fún àwọn tó bá ti lórí ọ̀fẹ́.
Lóṣù.
Oṣù July, oṣù July ni Sunday ẹni ìkórè yẹn.
Kódà ẹ níbi ọ̀rọ̀ wá dé yìí, ẹ fáwọn èèyàn lámọ̀ràn. Tẹ bá fáwọn èèyàn lámọ̀ràn tán, ẹ ẹlòmíín tí ń wò pé òun fẹ́ pè yín, nọ́mbà yín tí ó pè yín sí.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ kọrin kan. Torí pé ṣe nínú ayé yìí, àwa méjì là ń rìn nínú ayé yìí o, ẹni tó gbàgbọ́ àti ẹni tó gbàgbọ́. Tí èèyàn bá gbàgbọ́ wípé Ọlọ́run wà, kò dẹ̀ pé méjì. Ṣé mo pé oríṣiríṣi èèyàn ló wà láyé yìí? Gbogbo ìgbà lèmi máa ń sọ wípé èmi ò mọ bí ogun ṣe fẹ́ tó, èmi ò báyọ̀ ń wá ìbùkún o ṣáájú ohun gbogbo o. Dádì, mo fẹ́ kí iṣẹ́ mi kó lọ déédéé, mo nídìí owó, mo ń ṣe wàá wá síwájú ni o.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn.
Àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ẹ̀yin ìṣerú ẹ̀.
Ìpè tèmi ò rí bẹ́ẹ̀, ìpè mi ò rí bẹ́ẹ̀. Hallelujah. O ti ní owó, o ò ní owó mọ́. Kí ló fà á tó fi ní owó yẹn mọ́? Ṣé kìí ṣe torí nǹkan kan ni? Wọ́n ní tígi bá wó lugi sà, torí ẹ̀ la máa kọ́kọ́ rí ogun yẹn gangan lọ́lọ́run ní kébé wá face. Tí ogun bá ti ṣẹ́, kò ní ìdí ibi tó yín bá wà lè ra máa tọ̀. Ohun tó ń wá lọ Sókótó yẹn, ó wà lápò Sókótó. Bẹ̀rẹ̀ ìjókòó síbi yìí sìn tẹ́ ń gbé mọ́tò bọ̀, ṣe pé gbogbo àwọn tó ń wò yín ni wọ́n fẹ́ràn yín ni. Ẹlòmíì àti fojú ṣépè, àti fọkàn ṣépè, wọ́n á dẹ̀ fi àmì sọ́fọ́sùgbà ẹ̀kọ́ rẹ̀ sà. Ṣùgbọ́n tó bá ti kọ́ tí wọ́n mọ́, torí pé nígbà tí Mósè tó dọ̀dọ̀ Fáráò, kò sọ pé Ọlọ́run sọ pé òun lọ ṣeré ń bẹ̀ o, kò sọ pé òun máa lọ ṣeré ń bẹ̀ o. Nígbà tó fẹ́ lọ kọ́ àwọn Israẹli kúrò ní ilẹ̀ Egypt o, wọ́n sọ pé òun lọ jagun ni, òun lọ fèsì wọ́ọ̀. Nígbà tó jagun yẹn tó ń kọ́, kí ló gbẹ̀yìn ewúro wọn? Á dùn ló gbẹ̀yìn yẹn náà. So iṣẹ́ tọ́lọ́run rẹ̀ mi nìyẹn pé lọ já ogun àwọn gbogbo àwọn ènìyàn tó bá di pé ó wà nínú ìdè, tó wà nínú ìdè, lọ tú wọn sílẹ̀. Isaiah 61 ló sọ bẹ́ẹ̀.
Ó dà, ẹ wá pé ẹ sọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ pé nọ́mbà yín.
Lórúkọ náà yí padà, orúkọ mi náà ni Prophet Dr. Igbókọ̀yí Kẹ́hìndé Olúfẹ́mi. Nọ́mbà kan ṣoṣo náà ni mo sì ń lò, kò yí padà. Nọ́mbà náà ni 08060437638. Mo fẹ́ràn láti máa receive WhatsApp voice note. Tẹ́ bá ń pe nọ́mbà yẹn, sometimes ó lè máa lọ, cause a lè lọ máa carry out àwọn prayers kan, a lè wà ní àánú, a lè wà ládìjù, ká ti pa nọ́mbà yẹn, ká ti silent ẹ̀ kó má dùn. But nọ́mbà tí mo pè yẹn, 08060437638, ẹ fún mi ní voice note message lórí ẹ̀. Tell me your problem, I will take it before the Lord and your problem shall be solved in the mighty name of Jesus.
Tọ́, ó dà, ẹ ṣeun o. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí ká tó máa.
Lẹ́ẹ̀kan sí, mo tún fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ fẹ́ràn Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV wípé lórúkọ Jésù, àná Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Ojú tẹ́ fi ń wo television station yìí, ojú yẹn ò ní fọ́. Tábà tẹ wàá rí oṣù ayé kan, àjẹ́ ayé kan tó ń sọ pé bẹ́ẹ̀ iṣẹ́ ń wò, inú òun ń bàjẹ́, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Inú abímọ kúkọ kì í dúró. Gbogbo ẹni tó bá ń robi ròyìn ní ọ̀nà kan, olùjọmọ́ Ọlọ́run sọfà máa dá padà fún wọn ní ọ̀nà méje. Mo ń fi àsìkò yìí tún rán wa létí ìkórè àgbà wa tó fẹ́ wáyé lọ́dún yìí ní July, Sunday, July 24th, 2024. Mo ń fi tìfẹ́tìfẹ́ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílùú Nàìjíríà, Canada, all overseas, mo ń pè yín kẹkún wa lọ́wọ́ ṣiṣẹ́ nínú àjò yìí. Ọ̀run akẹ́yìn náà lọ́wọ́ ṣiṣẹ́ financially, morally. We need your support and it shall be well with you in the mighty name of Jesus. Ẹ má dẹ̀ gbàgbé ọ̀rọ̀ àmísà tí mo sọ fún yín yìí. Gbogbo ìwọ tó bá mọ̀ pé wà nínú ìdè kan tàbí ìkejì, don't ever hesitate to give me that voice note on my WhatsApp. Tell me your problem. Let me take it before the Lord, and that problem shall be solved in the mighty name of Jesus. God bless you.
Tọ́, ẹ ṣeun o. Kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ jẹ́ àmì ìròyìn ní comment section, kẹ́ ẹ sì tún share fídíò ọ̀hún fáwọn ẹlòmíín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ tún share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Kò wá mọ síbẹ̀ o. Ẹ má gbàgbé wípé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ comedy yín Ó ṣe pàtàkì kẹ́ wò ó, kẹ́ fi máa pàrònú rẹ́, ṣùgbọ́n ó tún ń dáni lẹ́kọ̀ọ́ nítorí ohun tó ní ṣe pẹ̀lú àṣà wa ló gbé dání, òwe Yorùbá tó panilẹ́rìn. Tèmi tí ń tòótọ́, ẹ máa wò ó, kẹ́ ẹ sì máa share ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Welcome to the epitome of luxury living, nested in the heart of Shimawa, Mowe, Ogun State. Prepare to embark on a journey where serenity meets sophistication, where every corner tells a story of elegance and tranquility. Isnad Phase 1 is located 10-minute drive from Lagos Ibadan Expressway, right behind the RCCG camp, Shimawa.
Yeah, you are welcome, ma. Yeah, can you tell me
Wow. It was through the glory of God. I appreciate Almighty God. It's a real opportunity. I'm so fortunate. I got to know about this place through a friend of mine who happens to be a realtor.
Okay, thank you, thank you. That's noted. Then, can you tell me how does this property align with your preference?
Oh, wow. It's such a comfortable and a nice place for me. Is I appreciate its accessibility to many amenities that is very close. It's a wonderful place that I so much appreciate.
Okay, that's good. Can you let me know what are the documents you got after you purchase the properties?
I really appreciate, like I said, immediately I purchased this place, I was given the receipt for the sales of a 500 meter scale meter. Also, I also got a deed of assignment. I was given deed of assignment with no effect. Also, I was also given a survey plan and at the same time a contract of sales from them with immediate effect. So I so much thank you, God, for this rare opportunity.
Thank you. Really appreciate you.
Welcome.
Have a nice day.
Thank you very much.
Hello everybody, I welcome you to the allocation activities of today at Isnad Phase 1, and I'm using this medium to congratulate every property investors. Let me call them smart investors for their kind and wise decision they make, because it's never been easy getting a property at this kind of location at Shimawa Mowe, because it comes with a high price, and as we all know, development is ongoing. We have some other kind of properties as Isnad Homes and Properties. We have some of our estates, some are already developing, while some are even sold out. So we have some properties at Ajebo. We have some at Ajebo. We have a Mango Phase 1 at Ajebo, and also we have a Dream Home Phase 2, which is still available at the moment. We have that one also at Idowo. See about how the allocation properties have been, and it's never been easy, and we congratulate every one of us. So I'm using this medium to kind of invite everyone that it is only now that you can get the property you want. Any moment, any further delay in the decision will also lead to an increment. So whenever you want to consult, consult the professionals involved. Make use of at Isnad Homes and Properties. So like I said earlier on, we have some that are already sold out, and we have some that are still currently on for selling. So if you are interested, kindly check us at our available Gmail down and also the number that will be displayed according to.
Ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.